Lọ́jọ́rùú, ìyún ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà tí í ṣe ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 2024, ìyún the 6th of November 2024, ní ìyá gbogbo Nàìjíríà tó jẹ́ obìnrin àkọ́kọ́ Nàìjíríà, ìyẹn ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, àti àwọn èèyàn ni wọ́n kọ́wọ̀ọ́rìn lọ sí ilé ìyàwó ọ̀gá àgbà sójà lórílẹ̀‐èdè, Chief of Army Staff, tó kú lójijì, ìyún ọ̀gágun Taoreed Abiodun Lágbájá, tí wọ́n sì lọ kí ìyàwó ẹ̀, ìyún arábìnrin Maria Lágbájá, ní ilé wọn pẹ̀lú àwọn ọmọ méjì tí Lágbájá tó fi sílẹ̀ sáyé. Ẹ rántí pọ́jọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tá a wà yìí ní iléeṣẹ́ ààrẹ, nípasẹ̀ olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún ààrẹ Bọ́lá Tinubu, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, iná kéde ikú ọ̀gágun Taoreed Abiodun Lágbájá, ọmọ bíbí ìlú Ìlobù ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí ọ̀rọ̀ ọ̀hún tó sì di ariwo ńlá káàkiri Nàìjíríà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìyàwó Tinubu ló máa gbéra ló lọ bá ìyàwó Lágbájá, yun arábìnrin Maria Lágbájá, bá kẹ́dùn. Nígbà tó balẹ̀ síbẹ̀, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu gbàdúrà kíkankíkan fún ìyàwó Maria Lágbájá. Bẹ́ẹ̀ ló jẹ́ kó dímọ̀ pé òun mọ̀ pé àsìkò tó korò ní lásìkò yìí jẹ́ fún òun àtàwọn ọmọ àtàwọn ẹbí ẹ̀, ṣùgbọ́n kó ṣe ọkàn obìnrin, kó sì ṣọkàn akin, kó jẹ́ kí ìgbàgbọ́ ẹ̀ kún nínú Ọlọ́run pé kò sí bá a ṣe fẹ́ ṣe é, gbogbo wa la máa dé ibùdókọ̀, ìyún bus stop wa, tó ń kálukú yóò sì kú lọ́jọ́ kan. Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu sọ fún Maria Lágbájá pé àsìkò rèé kó tètè mú ọkàn akin láti lè dúró tọ́jú àwọn ọmọ ẹ̀ dáadáa, ìyọ àwọn ọmọ tí ò tí ì dàgbà tí Lágbájá fi sílẹ̀. Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu sọ fún Maria pé kó rántí pé òun ni àwọn ọmọ náà yóò máa wò lójú báyìí láti ṣe bí ìyá àti bàbá fún wọn, tó sì ní bóun náà bá bara jẹ́ kọjá sísọ débi pé nǹkan míì tó tẹ̀yìn ẹ̀ jáde, ó ní kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí àwọn ọmọ náà. Ó ní kí Maria kó ṣọ̀kan obìnrin o, kó sì di ilé mú lẹ́yìn tí Lágbájá tó ti kú lójijì. Àwọn tó tẹ̀lé Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu ní ìyàwó gbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima, ìyún arábìnrin Hajia Nana Shettima, ìyàwó olùdámọ̀ràn pàtàkì lórí ètò ààbò fún ìjọba Nàìjíríà, National Security Adviser, Alhaji Nuhu Ribadu, ìyún Hajia Bilikisu Ribadu, àti ìyàwó olórí gbogbo ọmọ ogun Nàìjíríà, Chief of Defence Staff, Ọ̀gágun Christopher Musa, ìyún arábìnrin Ògògó Musa.